Adé àti dé, Duchess of Paris. Ṣiṣẹ́ dàgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ́, ọmọ eriwo sì pé àkó ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó wá bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kí wọ́n wá bá ní ṣe. Ọ̀pá gbóngbó orí ewúrẹ́, ayẹ̀rẹ̀ yárẹ̀ àkẹ́, adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ní kí baba ó má garùn wo ọlá ọlọ́lá mọ́. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Bàbá sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù. Oyin àwa oyin Ifá, Ifá ayé Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ọlá Ifá ò tán o, ọlá Ifá kù lẹ́yìn, ọlá àwo rere kò lè run. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ọlá wa kò ní tán o, ọlá wa kò ní run. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have immeasurable wealth that cannot be extinguished, that cannot finish, and would exceed generation to generation. Àtèmi àtẹ̀yin, ọlá wa kò ní pin o, ọlá wa kò ní run, ayọ̀ wa kò ní pin, ayọ̀ wa kò ní dìbànújẹ́, ire wa kò ní pin, yóò máa lé sí bí ọjọ́ ṣe ń lé ni. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Adé àti dé, Duchess of.